Sí ìròyìn lérèfé látòrí ayélujára, Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Governors Forum, NGF, ni wọ́n ti ń ké pe àwọn oníṣòwò àti àwọn bọ̀rọ̀kìnní fún ìfọwọ́sowọ́pọ̀ wọn láti kojú àwọn ìpèníjà ètò ọrọ̀ ajé àti ààbò tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́ látàrí ìfẹ̀hónúhàn àti ìwọ́de èyí tó wáyé ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kano. Ẹgbẹ́ yìí pé ìpàdé pàjáwìrì pẹ̀lú olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ààbò, ìyẹn Nuhu Ribadu. Nínú àbájáde ìpàdé náà, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ náà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulrahman Abdulrazak, tí ó bu ọwọ́ lu àbájáde ìpàdé yìí, tí ó sì rọ ìjọba àpapọ̀ láti dẹ́kun gbígbé ara lé àwọn nǹkan èyí tí wọ́n kó wọlé láti òkè òkun, kí wọ́n sì pèsè àwọn ohun tí àwọn àgbẹ̀ nílò ní orílẹ̀-èdè yìí láti lè pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn ènìyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àfìgbà kan jẹ́ adupò ààrẹ àti oníṣègùn lórílẹ̀‐èdè yìí, Thomas Wilson Ikubese, ni ó ti ń rọ àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn láàgọ́ ara wọn láti yẹra fún wíwo ìfẹsẹ̀wọnsẹ̀ ìparí ti orílẹ̀‐èdè adúláwọ̀, ìyẹn African Cup of Nations, AFCON, èyí tí yóò wáyé láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Ivory Coast ní ọjọ́ Àìkú, ọjọ́ 11 oṣù yìí. Oníṣègùn náà sọ èyí látàrí bí àwọn ènìyàn kan bí wọ́n ti pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa ní ọjọ́rú èyí tí ó lọ yìí. Ó bá àwọn ìdílé wọ̀nyí tí wọ́n sọ àwọn ènìyàn wọn nù, ó bá wọn kẹ́dùn, tí ó sì wá rọ àwọn ènìyàn tí wọ́n bá ní ìpèníjà àìsàn láàgọ́ ara wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n ní ẹ̀jẹ̀ ríru, láti yẹra fún wíwo ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè yìí, Nigerian Union of Pensioners, NUP, ni wọ́n ti ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ èyí tó tó 500 ni àwọn ti pàdánù látàrí ìnira tí ètò ọrọ̀ ajé tí ó mú bá àwọn. Ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ yìí, Godwin Abumisi, ló sọ èyí nígbà tó ń dá àwọn akọ̀ròyìn lóhùn ní ìlú Àbújá. Ó sọ̀rọ̀ lórí owó péréte èyí tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbà, tó sì ṣe wípé kò tiẹ̀ ká ohunkóhun nínú ohun gbogbo tí wọ́n ń dojúkọ. Ó ṣe àlàkalẹ̀ owó tí àwọn wọ̀nyí ń gbà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ní ìpínlẹ̀ Borno, àwọn wọ̀nyí ń gba 4,000, ní ìpínlẹ̀ Gombe 8,000, bẹ́ẹ̀ sì ni ní ìpínlẹ̀ Jigawa, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ́n ń gba 12,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ṣe àfikún rẹ̀ wípé àwọn yóò ṣe ìwọ́de tí ìjọba àpapọ̀ bá wá àtúnṣe sí i, nítorí ọ̀pọ̀lọpọ̀ iná ló ń jó àwọn lábẹ́ aṣọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká òṣèré fíìmù àgbéléwò Ọláyínká Solomon ni ó ti ń kí òṣèré Orítókẹ́ Òkìkí kú oríire ọkọ̀ tuntun èyí tí ó ṣẹ̀ṣẹ̀ rà. Ọláyínká Solomon ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi kí òṣèré náà, tó sì ń wí pé inú òun dùn láti rí pé àwọn wọ̀nyí wọ́n dá ohun rere ṣe. Ó gbàdúrà fún òṣèré náà wípé àlékún oríire àti ayọ̀, tí ó sì ń rọ àwọn ènìyàn láti bá òun kí i. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré Bíọ́lá Adébáyọ̀ tí ó ti ń ṣe ìkẹ́ ìgẹ̀, tí ó sì ń ránṣẹ́ ìkíni ọjọ́ ìbí sí òṣèrékùnrin Jídé Àwòbọ́nà. Nínú ọ̀rọ̀ tí Bíọ́lá Adébáyọ̀ fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ó ṣe àpọ́nlé ọlọ́jọ́ ìbí náà gẹ́gẹ́ bí ẹni tí òun fẹ́ràn ní gbogbo ìgbà, tí ó sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà ìgbéga, ìdùnnú, ayọ̀ àti ìlọsókè fún ọlọ́jọ́ ìbí náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Yorùbá bọ̀ wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ ò ní bá wọn ròde ìbànújẹ́. Èyí ló mú kí gbajúmọ̀ òṣèré Fẹ́mi Adébáyọ̀ kí ó máa fi ẹsẹ̀ rajó nínú fọ́nrán fídíò kan èyí tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó tẹ̀síwájú láti fi àríwísí kan síbẹ̀ níbi tí ó ti ń wí fún àwọn ènìyàn láti kojú gbogbo wàhálà èyí tí ó bá dé bá wọn pẹ̀lú ẹ̀rín, ayọ̀ àti inú dídùn, kí wọ́n sì máa gbìyànjú láti sọ ohun tí wọ́n bá ń là kọjá fún ẹlòmíràn, nítorí ọwọ́ tó bá ń dunni, ènìyàn kì í gbé sábẹ́ aṣọ, tí irú ẹni bẹ́ẹ̀ kó ba lè tètè rí ìmúláradá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, tí ènìyàn bá ṣe gudugudu méje yàyà mẹ́fà, àwọn ènìyàn á kí i fún iṣẹ́ takuntakun. Ìlúmọ̀ọ́ká òṣèré Yétúndé Barnabas ni ó ti ń kí òṣèré Tóyìn Abraham Ajẹyẹmí kú oríire bí fíìmù rẹ̀ Màláìkà ti wọ 300 mílíọ̀nù owó ilé wa. Yétúndé Barnabas ó kí òṣèré náà kú oríire, tó sì ń sọ wípé Ọlọ́run ló dé gbogbo akitiyan rẹ̀ ládé. Ó gbàdúrà fún wípé ohun tó ń jẹ́ ìgbéga àti ìdàgbàsókè kò ní dẹ́kun nínú ayé rẹ̀. Kò ní jù báyìí.
Báyìí lọ fún ìròyìn lérèfé ti àkókò yìí. Ẹ máa rántí wípé àti kékeré láti pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán apá ò ní ká. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, a ó máa fayọ̀ pàdé, ó dàbọ̀.